Ìgbà tí ẹ̀bùn yìí máa fara hàn, tọ́lọ́ pé kẹ́bùn orin tí mò ń kọ yìí kó fara Kó jẹ jáde.
jáde.
Mo bẹ̀rẹ̀ láti school, St Anthony's College, Ìkòyí Ilé, Ọ̀ṣun State. Time yẹn ní around 1983/84 yẹn ní Bọ́lá Ìgè wà níjọba Ọ̀yọ́ State ńgbà yẹn.
Gẹ́gẹ́ bí gómìnà.
Yes, gẹ́gẹ́ bí gómìnà. Ó wá dá society lẹ̀ pé ẹ bá fẹ́ kọ́ sí ọwọ́ o, ẹ bá fẹ́ kọ́ sí nǹkan kan o, society barbing salon wà, hairdresser, tailor, nǹkan kan ó wà.
Welder.
Welder ó wà, art and culture Ó wà.
Ó wà.
So art and culture yẹn ni èmi Lèmi bá lọ.
bá lọ.
So débi pé èmi wá bẹ̀rẹ̀ sí fi orin fújì lead wọn. Tẹ́ pé Nínú society yẹn.
Nínú society yẹn.
Tẹ́ pé society mi yẹn gangan, gbogbo àwọn tájọ jẹ́ mate ńgbà yẹn ṣe àti kan tájọ jẹ́ mate, wọ́n ń gbọ́ gbogbo nǹkan tí mo ń sọ.
Ṣé lè rántí?
Wọ́n á dẹ̀.